Hey! That is my helper.
Àti gbèdé kẹ́ máa bọ̀ wá o. Saheed Ogunleye o, Production Film Production ló ní kẹwàá o. Kẹwàá wéré aládùn tó kọ́ni lọ́gbọ́n. Èyí yàtọ̀ oògùn náà kan ṣoṣo tí o gbúdọ̀ kó. Ológun náà kan kò gbúdọ̀ ṣeré etí omi o. Ológun náà kan kò gbúdọ̀ ṣeré etí omi o. Torí inú ayé ṣókùnkùn, inú ayé jìjì.
Ṣógan ni o ṣe máa gbé pocket mi kúrò bẹ́ẹ̀ tó máa gbé. Ṣé ìfẹ́ mi ló
Inú bá ṣe síbi ìgbà.
You are very stupid for that statement.
Ọkùnrin ní náà, báwo ló máa expect mi kí bàbá ẹ̀ máa torí dodo?
Ẹ jọ̀ọ́, a fẹ́ pọnmi o. A fẹ́ pọnmi, ẹ dá wa lóhùn o. Ẹ dá wa lóhùn o. Pọnmi o, ẹ jọ̀ọ́ o. A fẹ́ pọnmi o. A fẹ́ pọnmi, ẹ jọ̀ọ́ o.
Kí ló ṣe tó ń sunkún?
Ṣé jẹ́jẹ́ mi mo lọ sọ́dọ̀ wọ́n nílé gba etí mi, ó yẹ tún kíkì pocket mi dànù. Dájú mi kúrò owó ọkọ̀ ṣe sí o.
Ìyẹn ò bójú mu. Àìyẹn ò bójú mu, kò yẹ kó nù ẹ̀ náà.
Àwọn ẹ̀gbá etí mi.
Kò yẹ kó nù ẹ̀.
Dájú mi lọ fún
Má worry, màá lọ bá, màá lọ bá. Má bóyá wọlé wọlé. Má fi mọ́ ṣùgbọ́n. Pẹ̀lẹ́ ọmọ mi. Pẹ̀lẹ́.
Ọmọdé o, ẹ má lògùn nítorí ẹ̀yìn wá ọ̀la o, ẹ̀yìn wá ọ̀la púpọ̀ ọmọdé ẹ̀gbọ́n.
Ọmọ tó yẹ kó tún ìlú ṣe, ó ti ya wèrè, ó wá ní Yàbá o. Ọmọdé ò, ẹ gbọ́ ohun tí mo sọ.
Ọmọ tó yẹ kó tún ìlú ṣe, ó ti ya wèrè, ó wá ní Yàbá o. Ọmọdé ò, ẹ gbọ́ ohun tí mo sọ. Ọmọ tó yẹ kó tún ìlú ṣe.
Mary, ibo ló tún bọ̀ látàtún wá dàbí títí ìgbà yìí?
Ẹ ní ìgbà tí wọ́n mọ̀ kúrò lọ sí ọ̀dọ̀ Kúnlé, kí ló mú ẹ dára dúró sí ìbẹ̀ látẹ̀?
Ẹ jẹ́ fílẹ̀.
Wọléwọ̀de àwọn àti Kúnlé tún pọ̀ jù lẹ́nu ọjọ́ mẹ́ta, ó dẹ̀ mú ìfura dání o.
Kí ló wà láàrin ìwọ àti Kúnlé òun gan?
Èwo la mọ̀ ọ̀bí ni ẹ̀? Ta ló máa sọ fún mi pé òun mọ̀ pé màá ti Kúnlé jọ ń jáde?
Jẹ́ kí n sọ fún ẹ, tó bá wọn ẹ̀kú gbọ́, tó bá wọn ẹ̀kú lè má gbọ́, ṣàlẹ̀ etí ẹ̀ jẹ́.
Exam ò ní pẹ́ bẹ̀rẹ̀, kò sí ọpọlọ ẹlẹ́ à ní àsìkò kankan láti fi ṣe rárá. Ẹ jẹ́ sọ fọ́ọ̀rẹ́ yín.
Mo ti gbọ́.
Mo ṣàmọ̀ pé mo nífẹ̀ẹ́ Kúnlé, Kúnlé náà dẹ̀ nífẹ̀ẹ́ mi.
Ẹ fílẹ̀, kò lè gbọ́. Dákun ẹnìkan ká tó máa kàwé wa lọ. Orin tá à ń kọ́ lẹ́ẹ̀kan ìwò kọ́ fún mi lẹ́ẹ̀kan sí mi tí mọ̀ dáadáa.
Òótọ́ ni, pátákó èmi náà fẹ́ gbọ́.
Èmi náà fẹ́ gbọ́.
Àà, kí ló dé dì? Ọmọdé o, ẹ má lògùn olóró nítorí ẹ̀yìn wá ọ̀la o, ẹ̀yìn wá ọ̀la ó lé léwu púpọ̀. Ọmọdé o, ẹ gbọ́ ohun.
Ọmọ tó yẹ kó tún ìlú ṣe. Ó ti ya wèrè, ó wà ní Yaba o. Ọmọdé ò, ẹ gbọ́ ohun tí mò ń sọ. Ọmọ tó yẹ kó tún ìlú ṣe. Ó ti ya wèrè, ó wà ní Yaba o. Ọmọdé ò, ẹ gbọ́ ohun tí mò ń sọ.
Ah, ọmọ ọmọ, I don reach school, mo ti wọ class ẹ̀, mo kàn fẹ́ lọ class lẹ́nu ti sùn. Orí class báwo? This time, me, I never enter class. I never enter class rárá. Mo wan play, mo na join. Oya, mo na give me. Ah, yeah, class báwo bí class.
Ẹ farabalẹ̀ jàre, wọ́n máa sọ English bí Naija gbogbo owó ẹ̀. Ẹ lọ sẹ̀ sọ́wọ́ èdè 500 naira.
Oya, oya, mówó lẹ̀ o.
Oya.
See money now. Oya.
Ah, oya. Oya. 500. Ajé.
Yeah, bring it. This guy is too slow. I no.
Ẹ farabalẹ̀ jàre, ṣé mo jẹ́ kọ̀ǹpútà? Ẹ kékeré rẹ̀.
I don hold now. Down now, dey fast, dey fast.
Ọmọ, mo ti jẹ́ lè lọ.
Alpha, play game now. This guy too slow.
Ọmọ, àwọn ṣàméjì, ṣàméjì.
Àti school láti wá mà.
Ah, kí ló dé?
Kúnlé ni mo béèrè mà.
Kúnlé, Kúnlé, Kúnlé wà school?
Kò sí school, àrí school láti jọ Monday.
Láti jọ Monday. Kúnlé wà school láti jọ Monday. Bó ló wà lọ? Ó múra school kúrò nílé.
Wá school láti jọ Monday.
Ta ló ní kẹ́ wá wò nílé? Tíṣà yín ló ní kẹ́ wá wò nílé. Láti jọ Monday Kúnlé wà school.
Bẹ́ẹ̀ ni mà.
Kò sí wàhálà. Má worry. Adé wá bá mi nílé láyọ̀ àtàlàáfíà. Kò sí wàhálà. Adélé wá bá mi. Ibi tó bá tó rí lọ tó fi dé school, ó máa ṣàlàyé fún mi tó bá dé. Ẹ má worry, máa lọ sí ibi tó bá lọ yẹn, á wá ṣàlàyé fún mi. Ọmọ ọlọ́mọ ẹ̀kọ́ ọmọ ìgbó kó jówó ná dànù. Ibi tó fẹ́ jówó mi ná dé, á wá ṣàlàyé fún mi tó bá dé. Tó lóun tó gbà lọ láti jọ wọlé tó lọ. Adélé wá bá mi. Adélé wá bá mi.
Saheed Ogunleye o, Golden Something Production ló ní kẹwàá o. Kẹwàá wéré aládùn tó kọ́ni lọ́gbọ́n. Èyí yàtọ̀, oògùn náà kan ṣoṣo tí o gbúdọ̀ kó. Ológun náà kan kò gbúdọ̀ ṣeré etí omi o. Ológun náà kan kò gbúdọ̀
Wá síbí rẹ̀. Tó bá sọ̀rọ̀ tí bá fún ẹ nígbà. Máa fún ẹ. Bámidé.
Àǹtí mo jẹ́ kékeré tí mo bá ṣe. Ṣé kí lọmọ ẹgbẹ́ ìgbà yín, kí ló gbé ìgbà yín kò tẹ̀ má lè ṣòye fẹ́yàn? Gbogbo ará àtàwọn ẹ̀ lè ṣòye tó dájú sọ̀rọ̀ ẹnì, kí ló dé gangan?
Bú mi, mo ń wẹ̀ kó bú mi. Mo ti bá forí ẹ̀yin méjèèjì papọ̀, ó dẹ̀ gbé kan sí.
Àti kí ló dé lórí oúnjẹ kékeré ṣe?
Oúnjẹ tí ò tí tó.
Ẹ̀dẹ̀ lè bú ẹ̀dì ẹ̀ lè bá já.
Nǹkan tó bá ti wùn ẹ́ ni kò ṣe.
Ẹ má ṣe Ẹ̀gbọ́n mi,
Oúnjẹ tí ò tí tó àbí. Ó dẹ̀ pé ṣó ti bá
ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi.
Ẹ̀gbọ́n mi wà lẹ́kọ̀ọ́ tẹ̀ ẹ́ bẹ̀rẹ̀ ọlọ́kọ́ tẹ̀ sí yóò dáná fún mi.
Ẹni jọ̀wọ́
Ọ̀rẹ́ mi náà ló ṣe.
Kò sóhun tó ní bẹ̀rẹ̀ tí kò ní lópin.
Mo lọ school ní ẹgbẹ́, mo ti gbé báàgì, mo wáṣọ school.
Ayé oníṣàṣe jẹ́ o. Ikú ọmọ kéré tóbi òkú níyàlé Wa o.
Mo lọ school, mo ti gbé báàgì.
Ẹ̀ ṣàmì kó ṣe o.
School wọn lẹ́yìn jẹ́ pé wájú máa ń jókòó sí, màá tún mú late comer gan.
Àwọn òde tún parọ́ múlé, ó tún pa irọ́. Irọ́ ṣe wá dùn lẹ́nu ẹ̀ báyìí ná.
Mọ́mí, mo ń lọ school sẹ́.
School wo ló sọ fún Ó dẹ̀ kúrò púpọ̀ lọ́sùn lọ́sùn. Ní àwọn Blessing tí wàá fẹjọ́ ẹ̀sùn bíbá ní àná. Wípé wọn ò rí ẹ̀sùn láti jọ Monday.
Blessing ló sọ fún yín.
Ẹ kí ló fẹ́ ṣe fún Blessing?
Ẹ Blessing ni.
Kí ló fẹ́ ṣe fún? Mo béèrè lọ́wọ́, kí ló fẹ́ ṣe?
Máa wo fíìmù.
Kí ló fẹ́ ṣe fún Blessing? Mo béèrè lọ́wọ́ ẹ̀, kí ló fẹ́ ṣe fún? Wọlé sùn kó lọ fọwọ́ kàn mọ́ ẹ̀ kọ́mọ yẹn á bá mi kó fọwọ́ kàn mí. Wàá yóò kan tí máa fojú ẹ̀ rí. Wọ́n náà kí lọ́rọ̀ gbọ́ yìí.
Blessing.
Wàá kàn fẹ́ máa jówó mi ná kiri ni.
Irọ́ o.
Mo béèrè lọ́wọ́ ẹ̀, ṣó fẹ́ máa jówó mi, ṣó fẹ́ máa jówó mi ná? Mo ní wọ́n.
Mo lọ sí o.
Oníwọ̀ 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 oṣù.
Ọmọ bàbá landlord, ẹ̀rọ káàárọ̀.
Bàbá káàárọ̀ nǹkan.
Kò tó jà bá.
Abúlé ilé ìdáhùn ni. Tó bá fẹ́ tó jà kọ sọ fún mi, tó bá fẹ́ tó jà kọ, olórí burúkú ara rẹ̀, ọmọ yìí owó oṣù tó ń jẹ mí, ọmọ yìí owó ọdún tó ń jẹ mí.
Ẹ má.
Wèrè tó sọ fún kí n má pariwo, àbẹ́rẹ́ ìyá wèrè ni. Ọtí sọ ọ̀jẹ̀ wo dé, ọ̀jẹ̀ wo ná, òye owó mi ọ̀sán, owó síkẹ́rìtì àdúgbò ọ̀sán, olórí burúkú ara rẹ̀, ìlà òfò, ìlà òfò wèrè kóká, ọ̀rí kẹ̀kọ́ sọ, wèrè.
Kò tó lọ́wọ́ mi.
Wèrè tí wọ́n fi kò tó lọ́wọ́ mi, ìgbà kan sọ fún mi, ṣé ìgbà kan wà tí owó kan lè wà lọ́wọ́ ẹ rí? Sọ mọ́ pàrọ̀, mọ́ pàrọ̀, láàrin mi àti ẹ, láàrin mi àti ẹ, sọ fún mi, ìgbà wo lówó kan lè wà lọ́wọ́ ẹ rí? Kò ní dáa fún ọ. Wèrè tó pa, wèrè tó gbowó fún mi.
Kò sówó ni.
Ẹ wèrè wọlé, ẹni tí ò ní lé ní ò lè ní lọ́la. Wàláì, ẹni tí ò ní lé ní ò lè ní lọ́la. Wèrè ọ̀ níṣẹ́ lọ́wọ́, ọ̀sọ̀pẹ́ ẹni tí ò ní lé ní ò lè ní lọ́la. Ọ̀ lè ní lọ́la.
Ọmọ bàbá, ẹ má ṣe báyìí, ẹ má ṣe kòkòrò, ẹ dákun, ẹ má ṣe kòkòrò. Kò sówó lọ́wọ́ mi, tó bá wà, á ti wá.
Tí bá jẹ́ pé mo ṣe bí mo ṣe tó, tó bá jẹ́ pé mo ṣe bí mo ṣe tó, màá ti kó gbogbo ẹrù ẹ jáde. Ọ̀la pé ìṣe bí mo ṣe tó náà ló jẹ́ ká mọ sọ̀rọ̀ báyìí. Àwọn báyìí ṣe wá tó ṣe o, kí lọ kó wá, wá kó gbogbo ẹrù yín jáde. Ìmọ̀ kẹ́lẹ̀ mọ̀ pé mo ṣe bí mo ṣe tó. Ẹ wèrè tún sọ fún kí mọ́ pariwo, àní wọ́n mọ́ pariwo mọ́.
Ẹ jẹ́ kí ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi. Màá fún yín.
Ilé ìsánú ẹ̀ tí bá ní kí n ro ti tiẹ̀, wàláhì tàláhì ilé ìsánú ẹ̀. Ó fẹ́ fẹ́ wọ ọlá tọmọ ẹni. Èwo ni fún yóò fún náà? Túnlẹ̀ túnlé túnlé. Tó ọmọ rẹ mú kàn fẹ́ rò mọ́ lára. Olórí burúkú.
Màá bẹ̀ yín. Tó bá ti wà lọ́wọ́, màá fún yín fúnra mi, ẹ jọ̀ọ́.
Ìgbà wo lówó fẹ́ wà lọ́wọ́ ẹ̀? Ó lè sí lọ́wọ́ ẹ̀.
Mo ń jáde náà ní, ẹ jọ̀ọ́.
Ó ń jáde. Ó tún fẹ́ rìn lọ́bọ̀ tí mo rìn lọ. Onírìn kùnrin.
Tó bá ti wà lọ́wọ́, màá fún yín.
Pẹ̀lẹ́.
Èmi fúnra mi ni màá fún yín.
Pẹ̀lẹ́. Kí n mọ̀ kí n kí ṣe ìtorí ìtọ́jú ẹ o. Bí èsè torí ọmọ rẹ.
Ẹ ṣé, ẹ ṣé.
Torí ọmọ rẹ gangan, ó ní mo rò tí mo fi dáríjì ẹ lẹ́nu.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Mo fún ọ ní. Oṣù rẹ̀ ti parí.
Oṣù tí ó ti parí, ó ti fẹ́.
Sọ ya wèrè. Tó sì bá parí tó bá mú owó mi wá, ìta lọ ti bẹ̀rù ẹ̀ olórí ibú.
Ẹ bọ̀ ẹ.
Bó sì lọ. Wèrè.
Àbí kí la máa ṣe báyìí?
Kò wá yí wa bú báyìí. Kò tẹ̀ wá ní sùúrù ọkọ̀.
Oṣù náà lè ti fẹ́ parí. Kí la máa ṣe
Ẹ máa bọ̀ wá o. Saheed Ogunleye o, Golden Something Production ló ní kẹwàá o. Kẹwàá wéré aládùn tó kọ́ni lọ́gbọ́n. Èyí yàtọ̀ oògùn náà kan ṣoṣo tí o gbúdọ̀ kó. Ológun náà kan kò gbúdọ̀ ṣeré etí omi o. Ológun náà kan kò gbúdọ̀ ṣeré etí omi o. Torí inú ayé jìn ó ṣókùnkùn, inú ayé jìn débi pé ó jìn jọ̀run lọ.
Mami báyìí, owó nǹkan tó rà.
Daddy mi táwọn bá ti dé fáwọn.
Daddy ẹ̀ sọ pé kí
Táwọn bá ti dé.
Tí daddy ẹ̀ bá ti dé, wọ́n máa fún un. Owó tẹ̀jẹ̀ sílẹ̀ tẹ́lẹ̀ kọ́ ṣe sán. Ìgbà wo lẹ máa san? Tó bá ti dé náà lọ máa san. Tó bá ti dé lọ máa san, ó yẹ kẹ́yìn wá bá fún mi jẹ́. Torí tí yín mo yé ń ta gàrí. Torí tí yín mo yé ń ta gàrí, ẹ̀yin lẹ dá mi lóko. Ẹ fẹ́ sọ mí di dàbí mo yé dà. Ó yẹ kí lè bá mi gbé kàkà kí n fún ẹ ní gàrí. Kàkà kí n fún ẹ ní O lè sọ̀rọ̀ pé dẹ́dẹ̀ ní táwọn bá ti dé. Ó wá gba gàrí, ó fẹ́ máa lọ. Ó ti rò kọ́ dẹ̀ ní mí àbẹ̀ mọ́. Ó ti máa kọ́
Gbogbo lálá tó lọ sókè.
Oya, bẹ́ẹ̀ ilé yín, ilé tó bẹ́ẹ̀. Ilé yín, bàbá ṣé mi ló bá ó yá gbà báyìí. Gbà báyìí. Orí bóyá rí. Ó gbé mi dìde. Orí bóyá rí nínú òkú. Ó gbé mi dìde. Ó dání lọ́ba.
Kò sóhun tó ní bẹ̀rẹ̀ tí kò ní lópin o. Gbogbo abiyamọ ayé ẹ ò ní ṣàṣe jẹ́ o. Ikú ọmọ péré tóbi kò níyàlé wá wá o. Ẹ
Ẹ̀mí Olúwa mímọ́ arákùnrin
Ṣé mi?
Mímọ́.
Ẹ yára.
Mo rí ògùn náà kankan, ògùn náà kan níwájú yín. Ẹ̀mí sọ pé kẹ́ tọ́jú ẹ̀. Òun ni ó yọ nínú làálàá àti wàhálà yìí, tẹ́yìn náà sì gbò bí ọba. A kò fi rí mi jù báyìí lọ. Bẹ́ẹ̀ ni Olúwa. Mímọ́.
Oògùn náà kan ṣoṣo tí o gbúdọ̀ kó. Ológun náà kan kò gbúdọ̀ ṣeré etí omi o. Ológun náà kan.
Lọ́jọ́ tó bí mi sáyé, ó kí ìyá mi.
Inú ayé jìn débi pé ó
Lọ́kọ̀
bínú bá ṣe sí bí ìgbà òkedere bàbá.
Ìyá tó bí mi balẹ̀ jẹ́, bàbá tó bí mi kí ló wá wí?
Èdùwà fún wa lójú ó ní ká fi rí. Ọba mi
Bàtà yé wá,
ká fi gbọ́.
bàtà yé wá o, kádàrá yọ
Mú tó ní ká tí kò jẹ́ ká gbọ́. Oòrùn á ṣe bí o.
Kí ló tó tún wá ń sunkún báyìí?
Dádì mi, ṣọ́ra yìí wà kó tó wúlò.
Ẹ̀yin náà ẹ̀wò láti last week mo lọ sílé ìwé.
Àti tí a ti fẹ́ bẹ̀rẹ̀ ìdánwò wa. Kíkọ́ àti jẹun gan-an wàhálà ní fún wa.
Má sunkún mọ́, ọmọ mi, gbogbo ẹ̀ ń bọ̀ wá dáa.
Nígbà wo? Nígbà wo?
Má sunkún mọ́, ṣùgbọ́n má sunkún mọ́.
Ó bá ṣí fèrèsé ọ̀run o, kó gbé wa dìde tògótògó. Ó ní kọ́kọ́rọ́ o, ṣílẹ̀kùn oore rẹ̀. Alákòóso ọ̀run o, ṣílẹ̀kùn ìtura rẹ̀. Ó bá ṣí fèrèsé ọ̀run
Àti gbèdé kẹ́ máa bọ̀ wá o. Saheed Ogunleye Golden Something Production ló ní kẹwàá o. Kẹwàá wéré aládùn tó kọ́ni lọ́gbọ́n. Èyí yàtọ̀ oògùn náà kan ṣoṣo tí o gbúdọ̀ kó. Ológun náà kan kò gbúdọ̀ ṣeré etí omi o. Ológun náà kan kò gbúdọ̀ ṣeré etí omi o. Torí inú ayé jìn ó ṣókùnkùn, inú ayé jìn débi pé ó jìn jọ̀run lọ. Bínú bá ṣe síbi ìgbà òkedere làbárí kùn á ṣe bí ó ká aṣọ àṣẹ o. Ó ti jó lóko, iná ti jó lóko, mọ̀já láti ṣòfófó. Èdùwà fún wa lójú ó ní ká fi rí. Ọba mi fún wa létí ó ní ká fi gbọ́. Bí ìbá ṣe mú tó ní ká tí kò jẹ́ ká gbọ́. Oòrùn á ṣe bí ó lágbára o. Abiyamọ o, kú ọ̀rọ̀ ọmọ o.
Iná ọmọ ò dá lára ọkọ mọ́ṣẹ́ jó wa o. Iná ọmọ ò dá lára ọkọ mọ́ṣẹ́ jó mi o. Ọwọ́ tó ṣẹ́gun sí o ló yẹ kó gbádùn ọkà abẹ́ orí o. Gbogbo abiyamọ ayé oníṣàṣe jẹ́ o. Ikú ọmọ kéré tóbi kò níyàlé wá wá o. Ẹ ṣàmì kó sẹ́ o. Àti gbèdé kẹ́ máa bọ̀ wá o. Saheed Ogunleye Golden Something Production ló ní kẹwàá o. Kẹwàá wéré aládùn tó kọ́ni lọ́gbọ́n. Èyí yàtọ̀ oògùn náà kan ṣoṣo tí o gbúdọ̀ kó. Ológun náà kan kò gbúdọ̀ ṣeré etí omi o. Ológun náà kan kò gbúdọ̀ ṣeré etí omi o. Torí inú ayé jìn ó ṣókùnkùn, inú ayé jìn débi pé ó jìn jọ̀run lọ. Bínú bá ṣe síbi ìgbà òkedere làbárí kùn á ṣe bí ó ká ṣọ́ra ṣe o. Ó ti jó lóko, iná ti jó lóko, mọ̀já láti ṣòfófó. Èdùwà fún wa lójú ó ní ká fi rí. Ọba mi fún wa létí ó ní ká fi gbọ́. Bí ìbá ṣe mú tó níkà tí kò jẹ́ ká gbọ́. Oòrùn á ṣe bí ó lágbára o. Abiyamọ o, kú ọ̀rọ̀ ọmọ o. Iná ọmọ ò dá lára ọkọ má ṣe jó wa o. Iná ọmọ ò dá lára ọkọ má ṣe jó mi o. Ọwọ́ tó ṣẹ́gun sí o ló yẹ kó gbádùn ọkà abẹ́ orí o. Gbogbo abiyamọ ayé oníṣàṣe jẹ́ o. Ikú ọmọ kéré tóbi kò níyàlé wá wá o. Ẹ ṣàmì kó sẹ́ o. Àti gbèdé kẹ́ máa bọ̀ wá o. Saheed Ogunleye Golden Something Production ló ní kẹwàá o. Kẹwàá wéré aládùn tó kọ́ni lọ́gbọ́n. Èyí yàtọ̀ oògùn náà kan ṣoṣo tí o gbúdọ̀ kó. Ológun náà kan kò gbúdọ̀ ṣeré etí omi o. Ológun náà kan kò gbúdọ̀ ṣeré etí omi o. Torí inú ayé jìn ó ṣókùnkùn.
Fine. I like the job. Very nice and neat work. Well, Ah, Mr.
Ẹ káàsán.
Enitan, àbí Daddy Enitan.
Daddy Enitan.
Yeah. You are welcome.
Àti ṣiṣẹ́ ẹ̀ tán.
Èmi náà rí ìmú yín náà ni pé iṣẹ́ yín ọwọ́ yín yẹn ó ní tó fine gan.
Sir, àmúṣiṣẹ́ fún wọn bẹ́ẹ̀ ni.
Gidi gan. Èmi náà rè. Especially ẹ̀yin, iṣẹ́ tẹ̀tẹ̀ ṣe ó solid gan. You are welcome.
Sir, kí ló máa ṣẹlẹ̀ báyìí?
So kí wàá ní fẹ́ fún yín báyìí o?
Ẹ̀yin náà ni mo ń dúró dè.
Àlàyé fẹ́ wá ṣe báyìí sí.
Kí ni ẹ̀?
Because mo ríṣẹ́ yín pé ó solid dáadáa. Àmọ́ mo ń expect owó kan for now. But agbára Ọlọ́run, ó yẹ kó wọlé. So tó bá ti wọlé, màá get back sí yín, màá jẹ́ kẹ́ mọ̀. Ẹ ti gbọ́.
Sir, but mo ti sọ fún yín pé owó yẹn fẹ́ fi sanwó ọmọ school mi, ọmọ mi ni kó bá lè mú lọ school. Nísìnyí kò lọ school láti ọjọ́ Monday. Owó yẹn mo fẹ́ mú lọ kó bá lè kó tiẹ̀ bá wọn ṣe exam.
Kò sí problem. Kọ̀ọ̀kan náà láì jọ ń sọ. Mo ní once tí owó yẹn bá ti wọlé, màá get back sí yín, màá get in touch.
Sir, I don't like all this nonsense now. Since last week I've been working here, you no give me my money. But sir, why? Why? Mo sọ fún yín pé mo fẹ́ san school fees ọmọ mi ni. Àti ẹ̀kọ́ ẹ̀kọ́ ń tì mí, tì mí, tì mí, tì mí. Irú gbogbo kí lélẹ̀, irú àbí irú wàhálà wo tún lélẹ̀ báyìí? Ẹ sir, mo sọ fún yín pé mo fẹ́ fi kíní sanwó school ọmọ, mo fẹ́ fi sanwó school ọmọ mi ni. Ẹ sọ pé kò sówó lé ní, kò sówó lé ní.
Bàbá Ẹnìtàn, what do you call yourself?
Yes, sir.
Ah, ah, what is all this? Má jẹ́ kí inú bí mi o. Ah, ah, mo dẹ̀ ń ṣàlàyé fún ẹ pé kíní, ṣé mo ní mi ní sanwó yẹn ni? Mo ní once tówó bá ti wọlé, I will pay you. Kí ló ń ṣe ẹ̀ náà? Má jẹ́ kí inú bí mi o. Má jẹ́ kí inú bí mi. Tó ti gbọ́. Má jẹ́ kí inú bí mi. O ti gbọ́ nǹkan tí mo sọ fún ẹ. Má jẹ́ kí inú bí mi o. Ẹ̀hẹ́n.
Èèyàn fẹ́ fowó sanwó ọmọ kúrò tàbí
Ikú mi o. Mami! Ikú mi o. Mami! Mami!
Ẹnìtàn. Ẹnìtàn. Ẹ gbà mí. Ẹnìtàn.
Mami, inú mi.
Kí ló jẹ? Kí ló jẹ? Kí ló jẹ?
Mami, inú mi.
Ẹnìtàn, ẹnìtàn. Kí ló jẹ? Ta ló wà? Èyí tá ń bí. Ẹ gbà mí. Ta ló wà? Kí ló ṣe yẹ? Ẹnìtàn, pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ẹnìtàn, ẹnìtàn. Kí ló ṣe? Kí ló ṣe? Pẹ̀lẹ́. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Pẹ̀lẹ́, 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 mo ń bọ̀. Pẹ̀lẹ́, mo ń bọ̀. Mo ń bọ̀, mo ń bọ̀. Orí.
Ah, ọpẹ́ o. Owó mi dà? Má ṣe bẹ́ẹ̀, ọ̀gá.
Tó bá yẹ kó wà lọ́nà.
Ẹ yáwó, ìgbà tó wá bá mi, sọ fún mi pé kí n yá yín ní iye báyìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ yá yín, mo dẹ̀ yá yín kẹ̀. Ẹ sọ fún mi pé tó bá ti di àná àbí ìjẹta ló máa fún mi. Àná ìjẹta dé ẹ̀ mú wá, àná gan-an ó tún.
Ó ní bínú ni.
Èní tún lè mi, ó yá, ẹ kọ́ fún mi lówó lọ tí ẹ kọ́ mọ̀.
Tó bá yẹ kó wà lọ́nà, màá ti fún
Irọ́ ẹ ní ṣe, irọ́ ẹ má tẹ owó mi. Irọ́ ẹ má tẹ owó, máa yọ pé máa kọ́ rárá.
Má ṣe báyìí.
Irọ́, irọ́.
Kò sówó lọ́wọ́ mi. Nǹkan tó mi máa jẹ gan ni mo rà yìí. Lóòótọ́ ni mo yáwó lọ́wọ́ ẹ̀, mi ì dẹ̀ ní mi ò ní san. But owó yẹn ò tí sí, nǹkan tó ṣẹlẹ̀. Owó yẹn ò tí sí. Tó bá yẹ pé ó wà ní màá ti fún ẹ. Ìwọ náà mọ̀ pé mo ṣe bẹ́ẹ̀. Lóòótọ́ ni mo yáwó lọ́wọ́ ẹ̀, mo yáwó lọ́wọ́ ẹ̀. Gbogbo àti ẹ̀ ṣàánú mi, wá rò pé mo kì í ṣe bẹ́ẹ̀ ni.
Nǹkan tẹ́ lọ rà fọ́mọ yín lélẹ̀. Ṣé ìgbà tí èmi máa yá yín lówó ẹ sọ fún mi pé.
Ó ní bí tó bá yẹ kó wà lọ́wọ́ mi, màá ti fún ẹ.
Ẹ Irọ́ ẹ kí mi tẹ̀ ọwọ́ gba lé lọ́wọ́ yín lọ.
Má ṣe báyìí.
Àwọn gbọ́ ọkọ̀ ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ wò, bàtà yín méjì gan, ẹ mi lè gbà ṣá. Mi lè já yín sóòrò gan ṣá.
Má ṣe, má ṣe, má ṣe.
Ẹ Oya, àdébákọ̀ tó lọ pàdé lọ́jọ́ mi ṣá, oya, mo lè jọ́jú yín, mo lè fọ́jú yín gan. Ẹ máa rí. Ok, ok, gbàdé mo yá yín ló, mo sọ fún yín pé má, oya, ẹ má lọ fà. Oya, ẹ má fà. Má gbádùn. Mo ní gbé lọ, mo ní gbé lọ.
Wá má ti lò. Nǹkan tó mọ̀ mi má ti báyìí.
Abiyamọ o, kú ọ̀rọ̀ ọmọ o. Iná ọmọ ò dá lára ọkọ má ṣe jó wa o. Iná ọmọ ò dá lára ọkọ má ṣe jó mi o. Ọwọ́ tó ṣẹ́gun sí o ló yẹ kó gbádùn ọkà abẹ́ orí o. Gbogbo lálá tó lọ sókè ilẹ̀ ló padà máa wá. Gbogbo mo gbọ́n mo gbọ́n tán ṣó ti wá tán. Ọlámilékan ọmọ Bọ́ládé lórúkọ mi o. Kò sóhun tó ní bẹ̀rẹ̀ tí kò ní lópin o. Gbogbo abiyamọ ayé ẹ ò ní ṣàṣe jẹ́ o. Ikú ọmọ kéré tóbi òkú.
Daddy wa, wá ṣe máa lọ nìyẹn.
Ó kẹ́ tí máa lọ nìyẹn.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ ṣé iṣẹ́ tán fún yín sí ìjọba fún mi?
Rárá, rárá,
Ok, wá ṣàtẹ̀mẹ́tì lọ́dọ̀. Ah, ó dà yín náà dà, ẹ ṣé o.
Okay, sir.
Ẹ gbogbo yín lẹ ṣoríire.
Àmín sà, ẹ ṣé sà.
Ó dàárọ̀.
Ó dàárọ̀ sà.
Ó dàárọ̀. Ẹ kí ìyá yín o. Ó dàárọ̀. Ah, ìwọ Ọlọ́run máa ṣe o. Ìwọ Ọlọ́run ṣe o. Abeg, ọmọ títí mo lówó náà lọ school, òun náà ló tún kọ́ ìrànlọ́yà àtàlẹ́ǹtì. Àbí? Ah, ìwọ Ọlọ́run mo dúpẹ́ lọ́wọ́. Bàbá o. Bàbá o. Káàárọ̀.
Ah, ọmọ mi.
Bàbá. Bàbá yìí máa ní wá rí. Ah, bàbá kó má bàa. Fọ́ bẹ́ẹ̀. Bàbá yìí tó bá ti ní bàbá kò sí nǹkan kan. Ẹ bàbá. Ṣé lóòótọ́? Ẹ wo bàbá, ìyà ń jẹ mí.
Ah, ìyà ń jẹ.
Ah, ìyà ń jẹ mí débi pé àti jẹun gan ìṣòro ní fún mi bàbá. Ẹ wò, nísìnyí báyìí ó ti sú mi, mo fẹ́ ṣoògùn owó.
Mo fẹ́ ṣoògùn owó.
Bẹ́ẹ̀ ni bàbá, mo fẹ́ ní owó láyé.
Nísìnyí tó ti lanu ara rẹ̀ sọ pé ó fẹ́ ṣoògùn owó, àkọsí wàhálà á béèrè náà ni.
Ó yá, ẹ bá ń béèrè bàbá.
Òun náà lẹ ti gbọ́ òun lẹ ti gbọ́ bó ṣe ń lọ náà ni. Ẹ̀yin tó nílẹ̀, ẹ̀yin tó láyé ti gbọ́ òun. Ẹ̀yin ìyá mi ọ̀pá sí àlàyé. Àwọn ará ìgbà tó bá balẹ̀. Ẹ̀yin ìyá mi. Ẹ̀yin ògùn láka yóò sì máa lẹ̀kùn lóní ló fẹ̀jẹ̀. Sáṣọ ló lè fún mọ̀ fún mọ̀ búra. Oṣù márùn-ún mi ó lọ lálàá ṣàyẹ̀ èyí fi efi ohun àti Ṣàngó mo pè Ṣàngó ọkọ̀ ya iná lójú iná lẹ́nu. Òun náà ni mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Ẹ ní kí ni ohun kí ni ohun tuntun, kí ni ohun ẹbọ, kí ni ohun ètùtù? Ó lóun fẹ́ ṣe òògùn owó, lóun fẹ́ lówó láyé kọ́kọ́ lọ́run. Mo sì jẹ́wọ́ fún pẹ̀yìn náà lẹ́sìn rẹ̀. Ẹ̀yin náà lẹ́ tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ṣe ẹ má ṣe bí. Ẹ ṣeun, ẹ ṣeun. Wọ́n ní ọ̀rọ̀ rẹ̀ gbẹ́bọ kò gbé tutù.
Ẹ bàbá.
Wọ́n ní irun wèrè lásán lọ́ọ́ lọ wá wá.
Irun wèrè bàbá.
Irun wèrè lásán. Tó o bá ti gbé irun wèrè wá, ọ lò ó láyé wọ́n gbọ́ lọ́run.
Ẹ ó dá inú tó kálẹ̀ àlọ́.
Wọ́n tí mo gbóbìnrin tó ń béèrè lọ́wọ́ mi. Mo ní tó bá mú irun wèrè lọ́wọ́ lò ó. Kí ló ń pè Dangote? Méjì lówó rẹ̀ ń jẹ lẹ́kọ̀ọ́.
Ẹ bàbá.
Mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Mo kò ní yá jíjẹ máa yà ó.
Wọ́n ròyìn fún mi lóòótọ́. Bàbá irun wèrè.
Àìsàn tí wọ́n ṣe.
Bàbá ó dá inú. Bàbá mo dé tán. Mo dé tán bàbá.
Wọ́n wọlé o.
Ó irun.
Ní ọdún 2024, nígbà tí èèyàn àti Dúró fẹ́ lọ́jà, mo kàn ṣe báyìí. Mo kàn pa gbogbo wọn ní. Ọmọ ìyá tó pọ̀ ọmọ méjì.
Mo dáràn. Ẹ gbà mí. Ẹ gbà mí. Orí mi ẹlẹ́dàá mi.
Ọ̀gbẹ́ni play dáadáa.
Ojo rọ kí I no play, I no play this game.
Una dey just. Una play. Nana, come on there. Owó mi. Owó mi. Owó mi kàn wá.
Wetin? Wetin? Èwo ni tọ́kọ̀ sọ̀rọ̀ tọ́kọ̀ wetin you go talk? Talk wetin you go talk, what you want? Wọ́n ti jẹ́ mi pa mí bẹ̀rẹ̀ wọ́n fẹ́ sọ̀rọ̀.
Baba, come meet am, come meet am.
Èmi lẹ́yìn
Come meet am, we don chop your money dey go. We don chop am. We don chop am.
Àmì bàì ṣe ẹ̀ mi lè gbà.
Ẹ̀kọ́ sójà fẹ́ sọ, mo ti lóyún.
Go game, go game, go game.
Ó ti fún ọmọ yìí lóyún.
Go game dá gbá game, ṣé mo mọ̀ rí ni?
Kúnlẹ̀ ni mo ti lóyún.
Ta ló?
Ta tó ń ṣe òsọ ògbélé yìí, mo ti lóyún o.
Ìwà ta lè ìwà ta lẹjọ ṣe.
Ṣé mo gbé bí?
Calm down, calm down. Kéde ṣé mo fún lóyún ni mo mọ̀?
Ìwọ ló fún mi lóyún o,
Bro, calm down, calm down. You dey make me dey laugh.
Bàtà ẹ̀ ṣe sọ òsọ.
Shebi na that your babe Mary be this.
Àní mo mọ̀ ìyá ẹ̀rí mo
Kúnlẹ̀ bá wà lọ, ṣé kò sọ ọmọ tó
You dey make me dey laugh.
Ẹ kó sí lọ́jọ́ ẹ̀dá pé ṣé mo mọ̀ ẹ́ rí ni?
Mo ti lóyún, mo ti lóyún, ìwọ ló fún mi lóyún.
Èmi Kúnlé. Mo fún lóyún.
Ìwọ ló fún mi lóyún.
Get out, kó get out kúrò mi bàjọ́. Mi mú ẹ o, get out kúrò mi bàjọ́, mi mú ẹ rí.
Kúnlé má sì dá ẹ̀, má wulẹ̀ dá ẹ̀.
Kó lọ bẹ́ẹ̀ tó I no be me, no be me, I no know am.
I no trust you.
Ẹ kó mi, I no trust that money. I go chop that money.
Owó ẹ̀ ti lọ.
Kí lẹ fara ṣe?
Yé, bàbá wo tiẹ̀ wá. Ah. Orí mi ò wá. Yé, yé. Ah, orí mi yé. Má jò bẹ́ẹ̀ yẹn, má jò bẹ́ẹ̀.
Ó pọn ebi kì bá yín ṣe.
Ah, yé, yé.
Kí lẹ fara ṣe gbogbo àìsàn?
Ọlọ́run jọ̀ọ́, accident.
Ọ̀ dọ́dí mi, mo ti sọ fún yín kí má fura yín sí wàhálà. Ẹ pẹ̀lẹ́, ẹ ṣáà dúró kí bá yín ṣe.
Mo ti gbọ́. Mo ti gbà.
Ah, dádì mi Ọkùnrin ní.
Mo ti gbọ́. Ẹ gbà ayé ayé.
Ẹ ti ń dẹ́rù bà mí gan báyìí.
Àmọ́ o, tó bá já sí pé ilé ọjọ́ náà gbọ́dọ̀ ṣí kó tó padà sọ́dọ̀ mi, torí tó o bá padà lọ́jọ́ náà, ó léwu fún ọ. Sọ bẹ́ẹ̀ o, iṣẹ́ fún ọ.
Mo dé tán. Ẹ ṣeun, ẹ ṣeun.
Báwo lè máa rọra o.
Ibo la sọ?
Kúnlẹ̀ tún lọ báyìí.
Aṣọ ìjà.
Ara yóò tún bá.
Ẹni jẹ́ lọ máa sọ ní ilé.
Dádì mi, ẹ dúró. Dádì mi, ẹ ní sùúrù, ẹ má para yín. Dádì mi, ibo lẹ wá ń lọ báyìí? Lọ báyìí.
Bàbá o, bàbá o.
Àyè tó wá sáré wọlé tó gbà nínú
Ah, bàbá, ẹ wo mo rí. Ah, bàbá mi rí mi.
Ìgbà tó ti rí nǹkan tó sì ń ṣe pé wọ́n ṣe jókòó yìí Ọ gbà lónìí wọ́n lọ wá aṣọ
Bẹ́ẹ̀. Ah.
tó ń ṣe ìlú wa yìí.
Mo dáràn. Ah, bàbá.
Aṣọ wèrè ìlú mi.
Ìwà ní àbàbà àìwọ́ kọ́ ló ní fẹ́ sùn.
Àbàbà ẹ wù ẹ wù. Kọ́ ló tún ṣẹlẹ̀ ní wípé kò sẹ́ni tí yóò bá mi mójútó ọmọ mi.
Ọ̀ sì gbé wálé mi kí wọ́n máa bá ẹ tọ́jú owó lórí
Kí ẹ sì máa ara mi ò yá. Èrè tí mo lọ bá lónìí ẹ wò ṣe ló lù mí pa ẹ wù ẹ wù à ẹ wù bí yé ni.
Wo ló fẹ́ sògùn owó tó ọba ilé lọ sí ìlú èmi lè ní. Díẹ̀ tó bó ìwọ yìí aṣọ ilé lọ. Ọlọ́run máa yẹ kó mọ owó ẹ̀ tó lọ́gẹ̀ẹ́.
Mo dáràn.
Mi ò ń tẹsẹ̀ bọ́ mi kúkú. Àfírà àfírà ọjọ́ 3 péré ló kù fún ọ.
Ọjọ́ 3 bàbá.
Ọjọ́ 3 péré ló kù fi wá aṣọ wèrè dé. Nílùú èmi ni ò kì í ṣèlú wa o. Àfírà àfírà àfírà.
Aṣọ wèrè.
Kúnlé kọjá sí ọjọ́ padà sí ìgbà kí ló pẹ́ tó ń ta sí.
Gbẹ́nu sàn jáde, ó dà ó dà. Báwo ló ṣe jẹ́ ṣe? Báwo ló ṣe jẹ́ ṣe? Ìmọ̀ yìí ni ó ṣe kí ni? Ó mọ́ta ní. Ó mọ́ta ó parí ó pa wẹ́ bá ṣe rí.
Kí ló ń pẹ́lẹ́ ẹkún? Ní sùúrù jọ, sí ẹ̀, báwo ló ṣe jẹ́ sí ẹ?
Ìmọ̀ rí o, ìmọ̀ rí.
Ó mọ́ta ni, sógbọ́n tó ń sọ ó lóun ò mẹ́.
Ẹ classmate mi ni.
Sógbọ́n tó ń sọ ó lóun ò mẹ́.
Ẹni sùúrù, ẹni sùúrù, báwo lè ṣe báwo lọ́wọ́ yìí ṣe jẹ́? Kúnlé, báwo lọ́wọ́ yìí ṣe jẹ́?
Ó rẹ̀ jẹ́ wá ní, ó dàbí ẹni pé sójà ló bá wa dá.
Báwo lọ́wọ́ yìí ṣe jẹ́?
Mọ́mí, ẹ̀ẹ̀kan wá ṣe.
Má bínú ìyàwó mi. Kúnlé. Ṣé lẹ́nu òṣì lọ́wọ́ wọ́n máa sọ pé ẹ̀kọ́ lè ṣe ẹ̀kọ́ lè ṣe. Ṣé ìsúpá tí wọ́n wẹ́ sùn pé kò lọ ṣe lọ fún yọ̀bọ̀ ó pè é lọ́wọ́ rẹ̀ kò sí wàhálà. Mo fi tó bọ́ ọba ẹ̀ ṣe lọ fún yọ̀bọ̀ ṣáà wá lọ́nà kíláàsì ṣáà lọ dàgbà yìí.
Golden Something Production ló kẹwàá Kẹwàá wẹrẹ aládùn
Ọlọ́pàá ẹ̀ tó lórí ló máa gbé pọ̀. Ṣé màá tún máa fún ẹ? Màá tún máa fún
èyí yàtọ̀ ògùn náà kan ṣoṣo tí o gbọ́dọ̀ kó.
Ẹ̀ẹ̀kan wá.
Ọ̀tọ̀ ló bá ní kó lọ ṣe ọ̀ṣọ́ nílùú ló bá nígbà tó ọmọ náà lọ ṣe lọ́mọ. Ẹ́ ilé ìwé ilé ìwé ó lè tó owó máa fún yàn. Ẹ́ ọmọ onílé fẹ́ jà. Ó ga ọ̀wá. Kò sí bàbá àwọn ọmọ tí àwọn lè jà rárá.
Ológun náà kan kò gbúdọ̀ ṣeré tí omi o ẹ̀. Torí inú ayé jìn ó ṣókùnkùn, inú ayé jìn débi pé ó jìn jọ̀run lọ. Bínú bá ṣe síbi ìgbà òkedere làbárí kùn á ṣe bí ó ká ṣọ́ra ṣe ó. Ó ti jó lóko, iná ti jó lóko, mọ̀já láti ṣòfófó. Èdò wà fún wa lójú ní káfírí.
Ẹ má bínú.
Ọba mi fún wa létí.
Tí kò bá jẹ́ pé nǹkan ọjà báwo lẹ ti mọ wọn bí?
Bí ìbá ṣe mú tó ní ká gbọ́. Oòrùn á ṣe bí ó lágbára o.
Ọmọ. Àbẹ̀ní. Bí ò tẹ̀ ju.
Abiyamọ o, kú ọ̀rọ̀ ọmọ o. Iná ọmọ ò dá lára ọkọ má ṣe jó wa o. Iná ọmọ ò dá lára ọkọ má ṣe jó mi o. Ọwọ́ tó ṣẹ́gun sí o ló yẹ kó gbádùn ọkà abẹ́ orí o. Gbogbo Àmàyé oníṣàṣe jẹ́ o. Ikú ọmọ kéré tóbi kò níyàlé wá wá o, ẹ ṣàmì kó sẹ́ o.
Bá mi. Ṣé bá mi? Bẹ́ẹ̀ lára wọn ga jù. Ṣé bá rẹ̀ lẹ́yìn àwọn? Bá mi. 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 Bá. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ gbé mi lọ, wọ́n ti gbé mi lọ, bàbá.
Yes, sir. Yes, sir. Okay, sir.
Gbàgídárì igi tí kan o, ikú tí wàá pa kọ̀ọ̀kan omi àkọ́kọ́ dànù owó lágbára o. Abiyamọ o, kú ọ̀rọ̀ ọmọ o. Iná ọmọ ò dá lára ọkọ má ṣe jó wa o. Iná ọmọ ò dá lára ọkọ má ṣe jó mi o. Ọwọ́ tó ṣẹ́gun sí o ló yẹ kó gbádùn ọkàn abẹ́ orí o. Ayé oníṣàṣe jẹ́ o. Ikú ọmọ kéré tóbi òkú níyàlé wá wá o. Ẹ ṣàmì kó sẹ́ o. Oògùn náà kan ṣoṣo tí o gbúdọ̀ kó. Ológun náà kan kò gbúdọ̀ ṣeré etí omi o. Ológun náà kan kò gbúdọ̀ ṣeré etí omi o. Torí inú ayé jìn ó ṣókùnkùn, inú ayé jìn débi pé ó jìn jọ̀run lọ. Bínú bá ṣe síbi ìgbà òkedere làbárí kùn á ṣe bí ó ká ṣọ́ra ṣe o. Ó ti jó lóko, iná ti jó lóko, mọ̀já láti ṣòfófó. Èdùwà fún wa lójú ó ní ká fi rí. Ọba mi fún wa létí ó ní ká fi gbọ́. Bí ìbá ṣe mú tó níkà tí kò jẹ́ ká gbọ́. Oòrùn á ṣe bí ó lágbára o. Gbàgídárì igi tí kan o, ikú tí wàá pa àkọ́kọ́ omi àkọ́kọ́ dànù ó lágbára o. Abiyamọ o, kú ọ̀rọ̀ ọmọ o. Iná ọmọ ò dá lára ọkọ má ṣe jó wa o. Iná ọmọ ò dá lára ọkọ má ṣe jó mi o.
Ọwọ́ tó ṣẹ́gun sí o ló yẹ kó gbádùn ọkà abẹ́ orí o. Gbogbo lálá tó lọ sókè ilẹ̀ ló padà máa wá. Gbogbo mo gbọ́n mo gbọ́n tán ṣó ti wá tán. Ọlámilékan ọmọ Abọ́ládé lórúkọ mi o. Kò sóhun tó ní bẹ̀rẹ̀ tí kò ní lópin o. Gbogbo abiyamọ ayé oníṣàṣe jẹ́ o. Ikú ọmọ kéré tóbi kò níyàlé wá wá o. Ẹ ṣàmì kó sẹ́ o.
Látànà, látànà, látànà. Ìlú ló pọ̀ jọ kejì, ìlú ló pọ̀ jọ kejì. Ọjọ́ méjì. Hey! Bàbá dẹ̀ ni. Aṣọ mi. Hey!
Oògùn náà kan ṣoṣo tí o gbúdọ̀ kó. Ológun náà kan kò gbúdọ̀ ṣeré.
Bàbá, ah, bàbá, ah. Bàbá, mo ti dé.
Ó ti dé.
Ẹ bẹ́ẹ̀.
Èwo wá lẹ kún òkú tó wá sún mi?
Ah, bàbá.
Aṣọ sọ pé mo pa ọ́ lọ́mọ ni. Ọjọ́ gbọ́dọ̀ lé lọ́kọ́ lọ sí fún ọmọ rẹ.
Bàbá, irú ayé ò mú wa wá yìí.
Èmi mo sọ fún ọ.
Títorí ẹ̀ wo, títorí ọmọ tí mo rẹ̀ ṣe wàhálà káàkiri. Òun náà ló di ikú yìí, àti wípé aṣọ wèrè tẹ́lẹ̀ kí ló mú wa. Òun náà ni kò wúlò mọ́ báyìí. Ẹ bàbá sọ fún wa bẹ́ẹ̀.
Ọjọ́ kẹrin tó tún wá tilẹ̀. Wọ́n tẹsẹ̀ bodò kó kígbe òtútù. Bó ti mọ rí nù, mo ti sọ fún ọ tẹ́lẹ̀.
Ìyá jẹ́ mi.
Gbọ̀nà lé lọ́kọ̀ lọ sí fún ọmọ rẹ. Ó sì mọ̀ fọwọ́ jókòó sí ìbúra lọ́jọ́ ojú rẹ̀.
Bàbá ṣe wá lọ nìyẹn ni.
Ń jókòó dé ọ.
Ah, bàbá.
Ṣé ẹ mọ̀ pé ẹni tó pa kì í kọ́ ẹni tó pa kì í kó ẹni tó pa ẹyẹlé pé ọjọ́ méjì ní ìlera ìlera.
Abiyamọ o, kú ọ̀rọ̀ ọmọ o. Iná ọmọ ò dá lára ọkọ má ṣe jó wa o. Iná ọmọ ò dá lára ọkọ má ṣe jó mi o. Ọwọ́ tó ṣẹ́gun sí o ló yẹ kó gbádùn ọkà abẹ́ orí o. Gbogbo lálá tó lọ sókè ilẹ̀ ló padà máa wá. Gbogbo mo gbọ́n mo gbọ́n tán ṣó ti wá tán. Ọlámilékan ọmọ Bọ́ládé lórúkọ mi o. Kò sóhun tó ní bẹ̀rẹ̀ tí kò ní lópin o. Gbogbo abiyamọ ayé ẹ ò ní ṣàṣe jẹ́ o. Ikú ọmọ kéré tóbi kò níyàlé wá wá o. Ẹ ṣàmì kó ṣẹ o.
Bàbá Olùṣègùn, Olùṣègùn ní ọmọ. Olùṣègùn ní ẹ̀mí mímọ́. Olùṣègùn ní mẹ́ta lọ. Ṣẹ́gun fún wa. Olùṣègùn, Olùṣègùn ní bàbá. Olùṣègùn, Olùṣègùn ní ọmọ. Olùṣègùn ní ẹ̀mí mímọ́. Olùṣègùn ní mẹ́ta lọ. Olùgbàlà.
Ah, wòlíì. Ah, wòlíì. Ah. Hallelujah.
Hallelujah.
Ah.
Bàbá, ṣé mo pé mo ti sọ fún yín pé kẹ́ tọ́jú ògùn náà kan ṣoṣo wọ̀nyí? Ẹ kọ̀ tì. Ẹ ketí kún sọ́rọ̀ Ọlọ́run.
Wòlíì, ẹjọ́ Ẹjọ́ mi kọ́.
Jẹ́ kó wọnú.
Títorí tiẹ̀ náà ni mo ṣe ń wówó tí mo ṣe ń sáré káàkiri kí tiẹ̀ lówó kí lówó tí màá fi tọ́jú ẹ̀. Mi ò mọ̀ pé ẹni tàn mí lẹ́ ń sọ. Ìtú ẹ̀ ni mo ṣe ń wówó kí tiẹ̀ lè tọ́jú
Kò sí tó kọjá ẹ wọlé jẹ. Jehovah, Jésù, Michael mímọ́, ó yá ṣẹ́gun fún wa.
Àmín.
Jésù ṣẹ́gun fún wa.
Àmín. Àmín.
Jésù.
Àmín.
Mímọ́, mímọ́, mímọ́. Bá ti gbàdúrà ní ó sọ wípé kí ẹ lọ sí olórí ọmọ yín, kí ẹ lọ gbàdúrà níbẹ̀, kí ẹ sì ṣe sàárà fún un. Torí pé kò rí ọ̀run dé sí ó kàn rìn nípa ìpín náà lórí. Bẹ́ẹ̀ ni ẹ̀mí mọ́ sọ. Olúwa mímọ́, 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 Olúwa. Olúwa.
Kí ló ti sáré ọmọ mi?
Olùṣègùn.
Abiyamọ o, kú ọ̀rọ̀ ọmọ
Olùṣègùn, Olùṣègùn ní ọmọ, Olùṣègùn.
Iná ọmọ ò Dá lára ọkọ má ṣe jó wa o. Iná ọmọ ò dá lára ọkọ má ṣe jó mi o. Ọwọ́ tó ṣẹ́gun sí o ló yẹ kó gbádùn ọkà abẹ́ orí o. Gbogbo lálá tó lọ sókè ilẹ̀ ló padà máa wá. Gbogbo mo gbọ́n mo gbọ́n tán ṣó ti wá tán. Ọlámilékan ọmọ Abọ́ládé lórúkọ mi o. Kò sóhun tó ní bẹ̀rẹ̀ tí kò ní lópin o. Gbogbo abiyamọ ayé oníṣàṣe jẹ́ o. Ikú ọmọ kéré tóbi kò níyàlé wá wá o. Ẹ ṣàmì kó sẹ́ o. Àti gbèdé kẹ́ máa bọ̀ wá o. Saheed Ogunleye Golden Something Production ló ní kẹwàá o. Kẹwàá wéré aládùn tó kọ́ni lọ́gbọ́n. Èyí yàtọ̀ oògùn náà kan ṣoṣo tí o gbúdọ̀ kó. Ológun náà kan kò gbúdọ̀ ṣeré etí omi o. Ológun náà kan kò gbúdọ̀ ṣeré etí omi o. Torí inú ayé jìn ó ṣókùnkùn, inú ayé jìn débi pé ó jìn jọ̀run lọ. Bínú bá ṣe síbi ìgbà òkedere làbárí kùn á ṣe bí ó ká aṣọ àṣẹ o. Ó ti jó lóko, iná ti jó lóko, mọ̀já láti ṣòfófó. Èdùwà fún wa lójú ó ní ká fi rí. Ọba mi fún wa létí ó ní ká fi gbọ́. Bí ìbá ṣe mú tó níkà tí kò jẹ́ ká gbọ́. Oòrùn á ṣe bí ó lágbára o.